Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ Agbára Rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Ah, tó ẹ kú lẹ́fún tìtò ní lónìí tí ń ṣe Sunday míì nínú oṣù keje yìí, ẹ lè ti ń ṣe oṣù àṣepé. Ẹ wo, ó ṣe bẹ́ẹ̀, ó tọpọ̀ jọ pẹ̀lú. Ẹ jẹ́ kí n máa fi lé kí n máa fi kí wa káàbọ̀ sórí ètò yìí lẹ́yìn ọ̀lẹ́ tòní lónìí tí ń ṣe ọjọ́ ìsinmi. Ìjẹ́ ṣe dáadáa la bá yín o, àbí ilé ìjọsìn kọ́ abẹ́ẹ̀ tí ẹ lẹ́ni ọ̀rọ̀ ẹ̀ kan fi lé ìrànwọ́ fi kí wa káàbọ̀ sórí ètò Ọwọ́ Agbára Rẹ̀ eléyìí tí Olúwa gbé kalẹ̀ sórí ìkànnì yìí láti ọwọ́ bàbá wa ní Olúwa, inú bàbá wa Prophet James Ayanfẹ́ Ayọ̀délé létí gbogbo wa ń pè ní bàbá ọwọ́ agbára rẹ̀ tó ń jẹ́ JP, tó bá ti ń ṣe bẹ́ẹ̀ tí ń lò wọ́n takuntakun nínú ìjọ yìí. Bákan náà, ìjọ wa náà ní ìjọ Temple of Fire and Miracle Ministry tí àpèjà ìjẹ́ Takò ti Jésù, tí wọ́n ṣe onígbọ̀wọ́ fún ètò yìí ilé tí wọ́n ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ yìí, tí wọ́n bá fìdí wa kalẹ̀ sí nọ́mbà 21-23 ní àdúgbò Ìlúyẹmí ní Yàbá, l'Ondo City, Ondo State, Nàìjíríà. Bẹ́ẹ̀ ni lábẹ́rẹ̀ pé bàbá yìí, ẹni tí ẹ máa ń wo ètò yìí ọjọ́ mẹ́jọ mẹ́jọ ẹ tí mo sọ pé Olúwa kú iṣẹ́ rẹ̀, ó sì ṣe bẹ́ẹ̀, ó sì ń tẹ̀ ẹ́ sí ọwọ́ wájú, kò dáwọ́ iṣẹ́ rẹ̀ dúró. Bẹ́ẹ̀ ni èmi ò ní fún ẹni tí Olúwa pè tó yàn tó ṣe lógo. Ẹ wọ, ẹ jẹ́ kí wọ́n fi lè kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹgbẹ́ náà tọ́kùn ètò yìí kí bàbá òòlù tó máa wọlé kẹ́yìn, wọ́n tó máa kí wa ká tó máa ṣílẹ̀kùn tó bàbá ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti wà ń kalẹ̀ báyìí báyìí yàrá ìgbóhùn sí afẹ́fẹ́ ìyàmú kí n tó máa ṣílẹ̀kùn fún kó tó máa kí wa bá wa sọ̀rọ̀ pé a kò sinmi òní. Èmi máa pé ẹni lóhùn mi ò jọ mí, ẹni jọ mí kò lóhùn mi o. Ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ẹlẹ́kùn wọn jọra wọn. Ológunlé Michael kò tọ̀dọ̀ tèmi ilé tí mo yín pè ní Mike Wonder. Ẹ kú sinmi òní, ẹ sì kú àyè bẹ́ẹ̀. Wọ́n bá fẹ́ wọ́n bá fa gbọ̀rọ̀ sẹ́yìn, á ṣe ọ̀pọ̀lọpọ̀ sinmi èèyàn láyé. Bàbá, mo kí yín pé ẹ kú sinmi òní.
Olóòtú.
Bàbá wòlíì.
Ẹ ṣé.
Wọ́n ní lè ṣe ń kí ẹ gbogbo ayé lè mọ̀ pé ẹ ti wà ń kalẹ̀. Ẹ wá kọ́kọ́ kí wa ní gẹ́gẹ́ bí ẹ ti máa ń ṣe gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ.
Mo kí gbogbo olólùfẹ́ ètò yìí, ètò ń wo ó ní gbogbo ìgbà. Àdúrà mi ni pé bó ti wù kí Sátánì le tó, lórúkọ Jésù, ẹ borí wọn.
Àmín, àmín. Tọ̀rọ̀ ẹ máa ṣe ètò pẹ̀lú àdúrà ká máa bètò lọ.
Ọlọ́run ayérayé, mo darí gbogbo ògo sọ́dọ̀ rẹ, mo darí gbogbo ògo sọ́dọ̀ rẹ, Ọlọ́run mi, ọba tó
ń gbé níbi gíga, adarí gbogbo ògo sọ́dọ̀ rẹ.
Torí pé ẹ ṣì ń bẹ láàyè, torí ẹ̀yin nìkan lánàá, lónìí, títí ayé, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Bàbá, gba ìyìn wa.
Àmín.
Ọ̀rọ̀ yìí ṣe ń jáde lórúkọ Jésù, kó mú testimony làwọn.
Àmín.
Mo ní kó mú ìrírí lọ́wọ́.
Àmín.
Mo ní kó mú ìyanu lọ́wọ́.
Àmín.
Bẹ́ẹ̀ lórí o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Tó ẹ ṣe, bàbá wòlíì. Lẹ́nu àyè wà, ọ̀rọ̀ sì wà. Àwọn ní àtàrí ọ̀rọ̀ tí ẹ sọ ní ìsọ̀tún kọjá ní inú ìpàdé àdúrà Ọwọ́ Agbára Rẹ̀, ẹ sọ kankan, ẹ tó sọ lórí ẹ̀rọ rédíò ta lọ ní ọ̀sẹ̀ tó kọjá yìí wípé bẹ́ẹ̀ ni bá rí ìpọ́njú àbí tí ènìyàn bá ń bẹ ní ìdààmú kan, pé yóò máa rí àwọn àpẹẹrẹ kọ̀ọ̀kan. Bàbá, ẹ dákun, yóò àpẹẹrẹ gan yóò máa rí àti pé bẹ́ẹ̀ ni bá ń bẹ ní ìpọ́njú àti òṣì, bí ògàn ní ìtìmọ̀.
Olóòtú.
Bàbá.
Bí ènìyàn bá wà nínú ìpọ́njú tàbí nínú ìnira, ó yẹ ká ronú jìnnà.
Ẹ o. Ẹ o.
Àkọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí, ìgbé ayé àlá.
Kábíyèsí.
Àkọ́kọ́ yàtọ̀. Kí ló fà á? Ni pé àwọn tó ń bá a jà, tó ń fara ní, Dandan ni kó rí wọn o.
Àlébí àlá.
Báyìí ní ìlera nígbà mìíràn, ẹni tó wà látàárọ̀ dalẹ́ tí ò tí mú tí ó jẹ, ṣé wàá rọrùn sùn?
bàbá. Láíláí.
Tó bá dẹ̀ ti rọrùn sùn, kàntàkàntàn lórí ẹ̀ máa wí. Tó náà, ibi àkọ́kọ́ tá àkọ́kọ́ mọ̀ ni pé lẹ́yìn tí gbogbo nǹkan ti dàrú, àwọn àlá tá máa lá, àlá dáradára Tí ò ní ìtumọ̀.
Tí ò ní ìtumọ̀ rárá.
Bí ènìyàn bá dẹ̀ ti wà nínú ìpọ́njú, ohun gbogbo á dàrú, ìdàrúdàpọ̀ á rí gbogbo wọ̀nyí. Ó ti fi hàn pé ẹni tí wà nínú
ìpọ́njú àti ìdààmú
tàbí ìnira tàbí ìdààmú. Nítorí nìyẹn lótú.
Kábíyèsí Olódùmarè. Mo wọ́n ti yọ ohun tí mo fẹ́ yọ bá, àmọ́ àbá ìbéèrè kejì rèé. Ó dà, nínú ìpọ́njú àti ìdààmú yìí, bàbá fẹ́ kú òun bẹ̀ ká bọ́ sí ìpele tó kàn, bàbá, ọ̀nà yìí là á gbà bó bá tọ̀ bàbá?
Tí a bá fẹ́ kúrò nínú ìpọ́njú tàbí ìnira, ọ̀nà kan ṣoṣo ló tọ́ka. Bíbélì ló sọ bẹ́ẹ̀, ó ní ọ̀nà kan ṣoṣo ló tọ́ka sí ọ̀run, ìṣìnà ní ìyókù. Jésù Kristi, òun ní orísun ìtẹ̀síwájú, òun ní orísun adùn, òun ló mú ìkólọ, ló ń dá ìkólọ padà, òun ló mú ìrànlọ́wọ́ wá, òun ló fani sókè, òun ló fani dìde. Jésù nìkan ni solution.
Ìdá àbàbá, ẹ ṣe ohun tí mo fẹ́ lápá tí ibẹ̀. Ẹ mọ̀, àwọn kan tilẹ̀ máa ń rí pa pé bí nǹkan tilẹ̀ ṣe dàrú báyìí, pé bí ìdààmú ṣe dé ẹ̀, tí ìpọ́njú náà pọ̀ ẹ̀ bàbá, ẹ rí i pé wọ́n sọ́tọ̀ Ọlọ́run mìíràn lọ látàrí bẹ́ẹ̀ pé yóò ṣe ní kíákíá. Bàbá, kí wá ní ẹ̀rí tí a bá gbé yẹ̀wò báyìí, ẹ rí i pé Ọlọ́run kéékèèké ń gbà mí, ètò wọn a sì máa yá kíákíá. Bàbá, ọ̀rọ̀ yìí, ẹ bá yẹn náà dáadáa, ọ̀nà yìí gan láti gbà tó tọ́.
Ọ̀nà kan ṣoṣo lótú tó tọ́ fún ìborí ogun yìí, òun ni ká wá Jésù lọ.
Ọmọ Jésù rí.
Òun ni ká gba Jésù lórí àtòlùbàrà, òun ni ká mọ ẹni tí Jésù ń ṣe, ọba kori akirisore aṣọ́re kiri, Ọlọ́run tó ń pèsè, ọba tó ń mú rírí jáde nínú àìrí. Tó o bá ti wá rí, lẹ̀kùn àánú àṣì fún ọ.
Tọ ohun tí mo fẹ́ yọ, mo ti gbára mú. Ọ̀dà ẹ̀yìn ará ilé, ọjọ́ mo sì lóyún oúnjẹ àkórí tòní. Ẹ wò ó, ká ṣe bẹ́ẹ̀ kájọ jẹ ìgbádùn ẹ̀fọ́ ti tòní, torí èṣe máa ti wọ́n láǹfààní tó pọ̀ dáadáa. Àmọ́ á lọ òkè lọ́hùn, àwọn bàbá wa ti dé ẹ̀ ní abala ẹlẹ́ẹ̀kejì nígbà láti lọ ṣe kíni, láti lọ gbọ́ ọ̀rọ̀ náà fún ti tòní. Ẹ má yìí kúrò, kájọ gbádùn ètò tòní. Ẹ mú kí ẹlẹ́kàn sí pé a kò sinmi. Ó yá, lókè lọ́hùn, kájọ lọ́wọ́ tí ń bẹ̀ ń bẹ̀. A máa ń padà bọ̀, ẹ má yìí kúrò, ẹ bá fi kalẹ̀ sí. Ó yá, lókè lọ́hùn, à ń bọ̀.
Kí ni máa fi san oore rẹ o bàbá? Kí ni máa fi san oore rẹ o ọmọ? Kí ni máa fi san oore rẹ mímọ́?
Ẹ̀mí
Kìkì
dá ọpẹ́ mi lọ.
Lórí ilé yẹn o.
Kì í ká fi san oore rẹ̀ o bàbá.
Ẹ ṣe ayérayé o.
Kí ni ká fi san oore rẹ̀ ọmọ?
Ọmọ, ọmọ, ọmọ.
Kí ni ká fi san oore rẹ̀ ẹ̀mí mímọ́?
Lórí ẹbí wa kìkì
Kìkì dá ọpẹ́ mi lọ.
Ọlọ́run májẹ̀mú ìpè, Ọlọ́run àwọn bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, òye ẹ̀gbà ọpẹ́ wa.
Àmín.
Agbẹ́yìnga nítorí pé ẹ tún mú wa rí Sunday mìíràn nínú oṣù keje. Bàbá, gba ọpẹ́ wa.
Àmín.
Bàbá, òye ẹ máa bá iṣẹ́ lọ.
Àmín.
Ẹ gba gbogbo ìdílé.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Mo jókòó, mo ronú jinlẹ̀, mo wo ohun tó dá ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run padà sínú ayé. Mo wo òye rẹ̀ láti òkè dé ìsàlẹ̀. Olúwa, kí ló ń ṣẹlẹ̀ tí agbo Kristi tó fi ń kù rébété? Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ìrìn àjò ìgbàgbọ́? Ó ní Kristẹni ló ń sinmi, ó ní ìgbàgbọ́ ló ń sinmi, àwa la ń sinmi, a ti ń pẹjú wẹ̀yìn, a ti ń wo ohun tó wà nínú ayé. Kí ló ń tó fà á tí ìrìn àjò ìgbàgbọ́ tí ò fi pé wa mọ́? Kí ló fà á tí ohun gbogbo fi ń dojúdé nínú ìgbìmọ̀ àwọn ọmọ Ọlọ́run? Mo jókòó, mo rò ó, mo wá fàyọ wípé ìpọ́njú tàbí ìnira, ìpọ́njú ayé tàbí ìnira. Ọ̀pọ̀lọpọ̀ ló ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà tó ti sọ ìgbàlà nù. Ọ̀pọ̀lọpọ̀ ló ti jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà tó tún ti padà sínú ayé. Kí ló fà á? Gbogbo ènìyàn, ẹ jẹ́ ká máa bá mi ká lọ. Mo gbàdúrà pé ní ti tòní, iyè rẹ̀ á ṣí.
Àmín.
Ẹ̀mí Mímọ́ Ọlọ́run á kọ́ ọmọ.
Àmín.
Mo pè é ní ìpọ́njú tàbí ìnira onígbàgbọ́. Ìpọ́njú tàbí ìnira onígbàgbọ́.
Bàbá tó wà nílé, ẹ̀jẹ̀ súnmọ́ àpótí ẹ̀rọ amóhùnmáwòrán yìí. Kí ló ń jẹ́ ìpọ́njú? Kí ló ń jẹ́ ìnira? Ta lẹni tó fi ìpọ́njú síbẹ̀? Ta lẹni tó fi ìnira síbẹ̀? Mò ń kà nínú ìwé Matthew chapter 18, Matthew chapter 18. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 2 níbẹ̀, 18 to 20. Kí ni Bíbélì sọ níbẹ̀? Yes.
Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín. Ohun tí ẹ̀yin bá dè ní ayé,
Ohunkóhun tí ẹ bá dè láyé, A ó dè ní ọ̀run.
a ó dè é ní ọ̀run. Ohunkóhun tí ẹ bá sì tú ní ayé, a ó tú ní ọ̀run.
Ohunkóhun tí ẹ bá tú láyé, Hallelujah.
Hallelujah.
Màmá o, ìpọ́njú tó ń nì, ìdààmú, iṣẹ́, wàhálà yìí, ìjọba lè gbọ́ ohun tí bàbá rán mi sí ọ. Ohunkóhun tá bá wa ti wá dè nínú ìrìn àjò ọ̀rọ̀ yìí, bàbá mi á bá wa tú. Èyí tá bá sì tú, èyí tá bá ti ṣí, Ọlọ́run á bá wa ṣí.
Àmín.
Ẹ jẹ́ wo ìwé Jóòbù orí 8. Níbo ni ìpọ́njú ti wá? Ta ló ń kí ló ń jẹ́ ìpọ́njú? Ibo ni ìrìn àjò ti bẹ̀rẹ̀? Job chapter 8, ẹ jẹ́ wo bẹ̀rẹ̀ láti verse 5. Yes.
Bí ìwọ bá ké pe Ọlọ́run ní ìgbà àkókò,
Tó o bá lè wá kéde Ọlọ́run lónìí, yes.
tí ìwọ bá sì gbàdúrà ẹ̀bẹ̀ sí Olódùmarè,
Tó o bá lè gbàdúrà ẹ̀bẹ̀ sí Olódùmarè, Bàbá, màmá tó ń gbọ́ mi, ìwọ náà ìbá mọ̀.
ìwọ ìbá mọ̀. Kí o dúró ṣinṣin.
Tó o bá lè dúró ṣinṣin nínú Kristi,
Ǹjẹ́ nítòótọ́ nísinsìnyí,
tó o bá lè dúró ṣinṣin nínú Jésù Kristi nísinsìnyí, Bàbá mi á tají fún ọ o.
òun ó tají fún ọ. Ó sì sọ ibùjókòó òdodo rẹ di púpọ̀.
Bàbá mi á sọ ibùdókọ̀ òdodo rẹ di púpọ̀. Yes.
Ìpilẹ̀ṣẹ̀ rẹ ìbá tiẹ̀ kéré rí,
Ìpilẹ̀ṣẹ̀ rẹ bá tilẹ̀ kéré,
bẹ́ẹ̀ ni ìgbẹ̀yìn rẹ ìbá pọ̀ gidigidi.
Bí iṣẹ́ rẹ ò tilẹ̀ lọ déédéé, bí wàhálà tilẹ̀ wà nínú ayé rẹ, tó bá lè gbàdúrà, tó bá lè wọ ojú Ọlọ́run, bí ìpilẹ̀ṣẹ̀ rẹ tilẹ̀ kéré. Yes.
Ǹjẹ́ èmi bẹ̀ ọ́, béèrè lọ́wọ́ àwọn ará ìgbàanì,
Ǹjẹ́ Yes. Lọ béèrè nígbà àtijọ́, ìgbà ìwáṣẹ̀ nínú Bíbélì, kí ló ṣẹlẹ̀? Yes.
kí o sì kíyèsí ìwádìí àwọn bàbá wọn.
Tó bá lọ wo ohun tó gbé àwọn bàbá yẹn ṣubú, tó bá wo ìrìn àjò tí wọ́n rìn. Yes.
Nítorí pé ọmọ àná ni àwa.
Ọmọ àná ni wá, ọmọ nǹkan kan, ṣùgbọ́n lónìí Ọlọ́run á fi òye yé ọ.
Àmín.
Yes.
Àwa kò sì mọ nǹkan.
A ò mọ nǹkan kan.
Nítorí pé ní òjijì ni ọjọ́ wa ní ayé.
Yes, hallelujah.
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 Gbogbo ènìyàn gbọ́ mi o. Ìpọ́njú ó máa ń da nǹkan rú ni sà. Ìnira ó máa ń mú kí onígbàgbọ́ nígbà mìíràn ó padà sẹ́yìn. Gbogbo nǹkan wọ̀nyí mo fẹ́ kó o kíyèsí o. Gbogbo àwa tó ń lọ sí ilé ológo, gbogbo àwa jogún ìgbàlà, gbogbo àwọn tó ti jẹ́wọ́ Kristi ní Olúwa àti Olùgbàlà, mo fẹ́ kó o ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí. Mo fẹ́ kó o rìnrìn àjò lórí ọ̀rọ̀ yìí. Mo fẹ́ kó o gbé ìgbésẹ̀. O nílò àwọn àdúrà, o nílò ìrìn àjò tó fi súnmọ́ ẹlẹ́dàá rẹ, torí pé àkókò ewu fẹ́ẹ̀ tó o. Gbogbo gbogbo tí Bíbélì sọ, o ti fẹ́ wá sí ìmúṣẹ. Kíyèsí ọ̀nà rẹ gbogbo, kíyèsí gbogbo ìwọ̀sí rẹ, kíyèsí gbogbo ìrìn àjò rẹ. Nínú ìwé Isaiah chapter 63, ẹ jẹ́ á wo ohun tí ẹsẹ̀ 9, kí ló sọ níbẹ̀? Isaiah 63 verse 9 and 10, kí ló sọ?
Nínú gbogbo ìpọ́njú wọn,
Nínú gbogbo ìpọ́njú wọn,
ojú á pọ́n
ojú mà pọ́n wọn.
Àwọn áńgẹ́lì iwájú rẹ̀ sì gbà wọ́n.
Yes, áńgẹ́lì tó wà níwájú wọn, ó gbà wọ́n kúrò nínú ìpọ́njú. Yes.
Nínú ìfẹ́ rẹ àti sùúrù rẹ,
Nínú ìfẹ́ àti, yes.
la ó rà ọ́ padà.
Yes.
Ó sì gbé wọn, ó sì gbè wọ́n.
Ó gbè wọ́n, ìgbàgbọ́ gbè wọ́n.
Ó sì gbé wọn.
Yes.
Ó sì rú wọn ní gbogbo ọjọ́ ìgbàanì.
Ó rú wọn sókè ní gbogbo ọjọ́ ìgbàanì.
Ṣùgbọ́n wọ́n ṣọ̀tẹ̀.
Wọ́n ṣọ̀tẹ̀.
Wọ́n sì mú ẹ̀mí mímọ́ bínú.
Wọ́n mú ẹ̀mí mímọ́ bínú.
Nítorí náà ni ó ṣe padà di ọ̀tá wọn.
Hallelujah.
Hallelujah.
Ah, hallelujah.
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 Nínú ìwé tí a kà yẹn, ẹ jẹ́ á wo ohun tó ń jẹ́ ìpọ́njú níbẹ̀, ẹ jẹ́ á wo ohun tó ń fa ìnira níbẹ̀, ẹ jẹ́ á wo ìrìn àjò tí àwọn ọmọ Ọlọ́run, àwọn ìgbàanì tí wọ́n rìn tí wọ́n fi borí ogun yìí. Màmá, bàbá tó ń wò mí, ìpọ́njú, olórin kan ní ó lè mú ọmọ Ọlọ́run sínwín, ó lè mú ọmọ Ọlọ́run jalè. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á fọ aṣọ wa mọ́, ẹ jẹ́ á kíyèsí gbogbo ìrìn àjò wa, ẹ jẹ́ á wá Kristi Jésù rí. Ohun tó ń jẹ́ ìnira, lórúkọ Jésù, kò ní dé bá ọ.
Àmín.
Mo ní kò ní dé bá ilé ẹ.
Àmín.
Kò ní yọ ẹ́ lẹ́nu.
Àmín.
Ọlọ́run rán mi sí ọ o.
Láti kí n sọ fún ẹ pé májẹ̀mú ìpọ́njú nínú ayé rẹ, ẹ̀jẹ̀ Jésù ó yá parẹ́.
Àmín.
Mo ní májẹ̀mú ìpọ́njú nínú iṣẹ́ rẹ, àánú Ọlọ́run ó yá fagilé.
Àmín.
Gbọ́ mi gbogbo ènìyàn, ọ̀rọ̀ rèé o, torí pé ẹnìkan wà tó ju gbogbo ayé lọ, agbára kan wà tó ń gbani, tó ń fani, tó ń fani sókè. Má gbàgbé pé oṣù keje, oṣù àṣepé ni, oṣù ìyanu ni, oṣù tí Ọlọ́run ó dá gbogbo ìkólọ rẹ tí ó dá padà, oṣù tí Ọlọ́run ó fún ọ ní ìsinmi ni, oṣù tí Ọlọ́run ó tí ó ṣe gbogbo nínú ohun gbogbo. Kíyèsí gbogbo ìrìn àjò rẹ, ìrìn àjò wo ló ń rìn? O kàn tilẹ̀ gbàgbọ́ pé Jésù ò ní pẹ́ dé o. Bàbá tó ń gbọ́ mi, màmá tó ń gbọ́ mi, mi mọ̀ bóyá ikọ̀ àtìríjú ni ẹ, ṣó ń ṣiṣẹ́ ọ̀run báyìí? Mo ní ṣó ń ṣiṣẹ́ ilé ológo? Má fojú sí ìpọ́njú àbí ìnira yìí, torí pé ọjọ́ kan, ọjọ́ kan, ọjọ́ kan á lọ jẹ́ pé bàbá lórúkọ Jésù Olùgbàlà ò ní fàyè rẹ̀ bọ̀ wọ́n jẹ́.
Àmín.
Ẹja kan wo Psalm 102, ẹja wo verse 1, Psalm 102, kí lẹsẹ̀ kìíní, kí ló sọ níbẹ̀? Yes.
Gbọ́ àdúrà mi.
Olúwa, gbọ́ àdúrà mi.
Olúwa.
Olúwa.
Kí o sì jẹ́ kí igbe mi kí ó wá sí ọ̀dọ̀ rẹ.
Jẹ́ kí igbe mi yìí kó wá síwájú rẹ, kó wá sọ́dọ̀ rẹ.
Má ṣe pa ojú rẹ mọ́ kúrò lára mi ní ọjọ́ tí èmi bá wà nínú ìpọ́njú.
Ọjọ́ tí mo bá wà nínú ìpọ́njú. Màmá o, inú ìpọ́njú ló wà mà. Òun la àìsàn yẹn fi ń lọ tó ń padà, ìpọ́njú ló ń jẹ́ bẹ́ẹ̀. Inú ìpọ́njú ló wà tí gbogbo nǹkan fi dojúrú, tí gbogbo nǹkan fi dàrú, inú ìpọ́njú ló wà. Inú ìpọ́njú ló wà tí ohun gbogbo fi dàrú lọ́dọ̀ àwọn ọmọ. Inú ìpọ́njú ló wà, ọmọ ò gbọ́ ti bàbá mọ́, bàbá ò gbọ́ tọmọ mọ́. Ẹni tó ń jẹ́ Sàtánì ó ti wọlé, ó ti da gbogbo nǹkan, ó ti gbé ọwọ́ ọ̀tún sósì, ó ti gbé òsì sọ́wọ́ ọ̀tún, gbogbo rẹ̀ gbogbo ó nílò kó gbàdúrà. Inú ìpọ́njú ló wà mà. Daddy, inú ìpọ́njú ló wà. Màmá tó ń gbọ́ mi lórí àkéte àìsàn, inú ìpọ́njú ló wà, láìsàn fi wà ń bẹ̀. Wọ́n ti náwó náwó, wọ́n ti diagnose yín, oríṣiríṣi àìsàn ńláńlá ńlá, olórúkọ ńláńlá. Ìjọ mọ̀ pé Jésù Olùgbàlà ṣetán láti gbà ẹ́? Ìjọ mọ̀ pé ọwọ́ Ọlọ́run, ọwọ́ agbára Ọlọ́run, ó fẹ́ nà sínú ayé rẹ láti bà ọ́ dìde, láti mú ọ kúrò nínú ipò òṣì, ipò àìní, ipò ìpọ́njú? Gbọ́ mi, ìmọ̀ bóyá o ti wá Jésù rí o. Kí ló sọ? Ẹ̀já wo sísàlẹ̀ díẹ̀. 102, yes.
Dẹ etí rẹ sí mi.
Olúwa, dẹ etí rẹ sí mi.
Ní ọjọ́ tí mo bá pè.
Ní ọjọ́ kọjọ́ tí mo bá pè.
Dá mi lóhùn lọ́gán.
Olúwa, dá mi lóhùn lọ́gán.
Nítorí tí ọjọ́ mi ń run bí èéfín.
Oòrùn bí èéfín.
Egungun mi sì ń jóná bí ààwò bí ààwò.
Bí à yes.
Àyà mi lù.
Àyà mi ń lù.
Ó sì ń bì bí koríko.
Ó ń bì bí koríko.
Tó bẹ́ẹ̀ tí mo gbàgbé láti jẹun.
Ó ìpọ́njú tó dé tó mú èèyàn gbàgbé àti jẹun kò ní dé bá ọ.
Àmín.
Ẹ ṣàmín, mo ní kò ní dé bá ọ.
Àmín.
Ìpọ́njú tó dé, ọ̀pọ̀lọpọ̀ ó ti wọnú oríṣiríṣi ẹgbẹ́ ìyàwó lápò ní gúrúmì ní aláṣíá ní àwọn orúkọ burúkú burúkú wọ̀nyẹn, ó wá ti wá fa ìpọ́njú. Owó ò ṣeé san, wọ́n wá lé ọ kiri. Jésù ló nílò, torí pé a ràn ọ́ lọ́wọ́ lẹ́yìn ìwàásù tèmi. Jésù Olùgbàlà àbá ọ̀sán gbogbo gbèsè yẹn, á san gbèsè yẹn fún ẹ lórúkọ Jésù. Yes, ẹ já wo ẹsẹ̀ 2 sí. Yes.
Nínú ohun ìrora mi.
Nínú ohun ìrora, ìnira ló ń jẹ́ bẹ́ẹ̀, ìnira ló ń jẹ́ bẹ́ẹ̀, ìnira ìlówólọ́wọ́, ìnira ìrí bí a ti ṣe, ìnira ìbímọ, gbogbo wọ̀nyí ló ń jẹ́ ìpọ́njú. Yes.
Egungun mi lè mọ ẹran ara mi.
Egungun mi lẹ̀ mọ́ ẹran ara mi.
Èmi dàbí ẹyẹ òfun ní ojú ní ijù.
Ẹ já sáré wo ẹsẹ̀ kankan tó máa lọ. Psalm 37, Psalm 37, ẹ já wo 17, verse 17 to 19. Psalm 37, kí ni Bíbélì sọ níbẹ̀? Yes.
Nítorí tí
Psalm 34, I'm sorry, Psalm 34.
Àwọn olódodo ń ké.
Àwọn olódodo ń ké.
Olúwa sì gbọ́.
Olúwa gbọ́ o.
Ó sì yọ wọ́n nínú ìṣẹ́ wọn gbogbo.
Ìpọ́njú tó wà sà, màmá, tó o bá lè kígbe sí Ọlọ́run, olódodo ń ké. Kiri gbé wo ni wàá ké pẹlẹ́dà ẹ̀, wàá pé pe Kristi, wàá ké pé ọba àwọn ọba, wàá pé pe Jésù Kristi. Mi mọ̀ bóyá o ti fa yẹ ẹ̀ fún Jésù o, mi mọ̀ bóyá o ti wá Jésù rí. Ẹ̀ṣẹ̀ tó dá yẹn, ò ṣe bẹ Ọlọ́run kọ́lọ́run mú kúrò, kí wọ́n náà kó rìn lójú ọ̀nà òdodo, kó fi ayé rẹ fún Jésù Kristi, kó kọ gbogbo ẹ̀ṣẹ̀ sílẹ̀. Ìgbà yẹn nígbè rẹ tó lè dọ̀dọ̀ Ọlọ́run. Olódodo ń ké. Yes.
Olúwa ń bẹ létí ọ̀dọ̀ àwọn oníròbìnújẹ́ ọkàn.
Yes.
Ó sì gba àwọn onírora ọkàn là.
Àwọn tí ó ń rora, àwọn tí ara ń ní, àwọn tí ìpọ́njú ń bájà. Yes.
Ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú àwọn olódodo.
Ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú àwọn olódodo.
Ṣùgbọ́n Olúwa gbà wọ́n nínú ìpọ́njú wọn gbogbo.
Nínú ìpọ́njú wọn gbogbo. Lórúkọ Jésù, Ọlọ́run á gbà ọ́.
Àmín.
Màmá, nàwọ́ ẹ̀ síwájú, sọ pé ìpọ́njú ayé mi.
Ìpọ́njú ayé mi.
Sọ pé ó tó gẹ́ o.
Ó tó gẹ́ o.
Sọ pé òṣì ayé mi.
Òṣì ayé mi.
Sọ pé ó tó gẹ́ o.
Ó tó gẹ́ o.
Sọ pé ìnira ayé mi.
Ìnira ayé mi.
Sọ pé kẹ́hìndé kó jáde.
Kẹ́hìndé kó jáde.
Láti òní lọ.
Láti òní lọ.
Jáde nínú ayé mi.
Jáde nínú ayé mi.
Jáde nínú ilé mi.
Jáde nínú ilé mi.
Ìpọ́njú àìrọ́mọbí.
Ìpọ́njú àìrọ́mọbí.
Ìpọ́njú àìríṣẹ́ṣe.
Ìpọ́njú àìríṣẹ́ṣe.
Sọ pé òpin dé bá ọ.
Òpin dé bá ọ. Lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, gbogbo ìpọ́njú nínú ayé mi, ìpọ́njú nínú iṣẹ́ mi, nínú ìdílé mi, lórí ayé ọmọ mi, lórúkọ Jésù, ó yá máa jáde, ó yá máa jáde. Àmín.
Sọ pé ọwọ́ ìpọ́njú tó bá mi fà á.
Ọwọ́ ìpọ́njú tó ń bá mi fà á.
Láti òní lọ.
Láti òní lọ, Olúwa bá mi gé dànù.
Olúwa fi iná
Olúwa fi iná gé dànù. Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, gbogbo ọwọ́ ìpọ́njú tó ń bá mi fà á, tó ń bá iṣẹ́ mi fà á, tó ń bá ayé mi fà á, Olúwa fi iná jó, Olúwa fi iná gé, Olúwa fi iná gé dànù, Olúwa fi iná gé dànù, Olúwa fi iná gé dànù. Lórúkọ Jésù. Àmín.
Àdúrà tó kù, májẹ̀mú ìnira nínú ayé mi.
Gbogbo májẹ̀mú ìnira nínú ayé mi, májẹ̀mú ìnira nínú ayé mi.
Májẹ̀mú ìnira nínú ayé mi.
Májẹ̀mú ìnira nínú ayé mi. Àánú Ọlọ́run parẹ́ nínú ayé mi ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, gbogbo májẹ̀mú ìnira nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú ìdílé mi, lórúkọ Jésù, Olúwa máa parẹ́ lórúkọ Jésù, Olúwa máa parẹ́, Olúwa máa parẹ́. Àmín.
Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ìyanu, ohun tó ń jẹ́ ìpọ́njú dà, ohun tó ń jẹ́ ìnira dà, ẹ gbọ́rọ̀ Olúwa. Mo pa á láṣẹ lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, Ọlọ́run ìpè wòlíì, ó yá finá tú wọn sílẹ̀.
Àmín.
Gbogbo olùgbọ́ mi tó ń gbọ́ mi, iná ẹ̀mí mímọ́, ó yá tú wọn sílẹ̀.
Àmín.
Ìpọ́njú àti ìnira, jáde lọ.
Àmín.
Lórúkọ Jésù, jáde lọ.
Àmín.
Àti yín sílẹ̀ nínú ilé yẹn.
Àmín.
Àti iṣẹ́ yẹn sílẹ̀.
Àmín.
Àti ìgbéyàwó yẹn sílẹ̀.
Àmín.
Ní orúkọ Bàbá àti ti Ọmọ àti ti Ẹ̀mí Jésù Olúwa wa.
Àmín. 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 Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣebí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìrẹ́láàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà? Àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ni Olúwa.
Ọlọ́run Prophet James àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe o. Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró.
Ọ̀dà ẹ̀yin ọ̀rẹ́ ló mú kí ni pé ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn tá a ti lọ gbọ́ ìwàásù tòní. Àkórí náà síbẹ̀ ìgbàgbọ́ tèmi pé ó ti ṣẹlẹ̀ yóò ti bá ayé mi àti ìwé pàdé látàrí ibi tí ayé wa ti ṣẹlẹ̀ tí Sátánì ti ń pa ayé wa lójú, á ti mọ ọ̀nà àbáyọ bá láti kíni láti pé ká jáde kúrò ní inú ipò náà. Àbí àwọn sì ní pé lọ́wọ́ ṣùgbọ́n bó ti ń ṣe ẹ̀yọ́ ìrìn àti ìwọ náà lọ́wọ́ látàrí bẹ́ẹ̀. Bàbá mi, kí ni pé kó wọ́n láti ẹ̀kọ́?
Olóòtú, ẹ ṣé.
Ẹ ṣeun bàbá.
Mo dúpẹ́.
Àbá abáníkàwé gbàgbé ọ̀rá rẹ̀ pé ọkọ̀ ọdún wa ti ṣe bẹ́ẹ̀, ó ti kó wa ń pa pamọ́ra. Àmọ́ kó tó pé a fún ní lórí ètò tòní fẹ́ kẹ́ ẹ súre fún gbogbo ọkàn ẹ̀yìn, àmọ́ ká tó débẹ̀, bàbá wòlé, ìpàdé àdúrà eléyìí tí Olúwa tí wọ́n ń pẹ́ẹ́rẹ́ ká gbé àkórí rẹ̀ ní ọwọ́ agbára rẹ̀ yìí, ìpàdé àdúrà gbogbo àgbàlá ayé ni bàbá wòlíì.
Bẹ́ẹ̀ ni olóòtú, bẹ́ẹ̀ ni o.
Kì í ṣe ìpàdé àdúrà bí kan torí ọ̀pọ̀lọpọ̀ ìwọ́n tí wọ́n ti ń darapọ̀ mọ́ ìpàdé àdúrà náà àti láti oríṣiríṣi ìlú tí a sì ń darapọ̀ mọ́ ìpàdé àdúrà ní tí mo sì ń rí ohun tí ó ń ṣẹlẹ̀ nígbà tí Olúwa ń ṣe.
Rárá. Olúwa ò ṣé. Olúwa ò ṣé.
Bàbá, ìgbàgbọ́ tẹ̀mí wípé ní lọ́sẹ̀ tí a fẹ́ mi ti ń ṣe ọjọ́ àrùn tó ń bẹ̀rẹ̀ mọ́ yìí, kí ni a fẹ́ bájà àti pé kí ni a fẹ́ dojúkọ ní ìpàdé àdúrà náà?
Olóòtú o.
Bàbá wòlíì.
Ẹ̀gún ìran la fẹ́ dojúkọ.
Kábíyèsí Lédùmarè.
Ẹ̀gún tó jẹ bàbá, tó jẹ ìyá, tó tún ja ọmọ.
Kábíyèsí Ọlọ́run.
A fẹ́ dáná sun.
Ah, bàbá, ìgbàgbọ́ mi ni pé nípa ẹ pé ìrẹ́nà kọ̀ọ̀bẹ tòṣì àbí ẹ̀wọ̀n tí mo ń bọ́
Ìran mẹ́ta rẹ ò gbúdọ̀ tòṣì, bàbá ò gbúdọ̀ tòṣì, ìyá ò gbúdọ̀ tòṣì, kọ́mọ tó tòṣì. Bàbá ò gbúdọ̀ jìyà, kí bàbá tí ìyá tó jìyà,
kókó kó máa fi dé.
Tó náà gbogbo àwọn ogun wọ̀nyí, a fẹ́ dáná sun wọn nínú ìpàdé àdúrà owó agbára rẹ̀.
Tó dábẹ́ mú yìí.
Tó ta fẹ́ mú yìí.
Ó dà.
Olóòtú.
Bàbá.
Gbẹ̀gẹ̀dẹ̀ àgbò.
Pẹ̀pẹ̀ yóò pọ̀ mọ́. Ah, bàbá yẹn ti yẹrí ẹ ẹ mọ́ra lé ìpàdé àdúrà náà, àwọn kan ti ń pín pé ní ti wáyé níjọ Temple of Fire and Miracle Ministry Takuti Jésù tó wà ní nọ́mbà 21-23 ní àdúgbò Lóyẹmí ní Yaba, l'Ondo City, Ondo State, Nàìjíríà, lábẹ́ pé bàbá wòlíì yẹn, Prophet James Àyànfẹ́ Ayọ̀dẹ̀ tí gbogbo à ń pè ní bàbá wa agbára wọn náà yẹn tẹ̀yìn ọjọ́ àrùn tó ń bọ̀ lọ́nà yìí ẹ̀ á dojúkọ ogun ìran tí ń bá yẹ wá fà á tí ń jẹ bàbá ẹ̀ tọ́jà tó tó bẹ́ẹ̀ tó sọ̀rọ̀ lórí ọmọ ìyẹn láti bẹ́ẹ̀ tí àfẹ́gùn bá wọn jà ní ọdún àrùn tó ń bọ̀. Wọn náà ṣe bẹ́ẹ̀ kó darapọ̀ mọ́ pàdé àdúrà náà. Bàbá wọn bọ̀ ẹ kí láà fi jà, kí ló jà táwọn lọ́wọ́ bá ń bọ̀?
Olóòtú.
Bàbá wòlíì.
Àdúrà la fẹ́ lò.
Láfi jà.
Bíbélì sọ pé ohun ìjà wa kì í ṣe
Kì í ṣe pátara.
Kì í ṣe Ẹ̀mí ni ó ní lágbára, ó ń wó bí òkùnkùn ayé balẹ̀.
tẹ̀mí ni, bẹ́ẹ̀ ni.
Àdúrà ni.
Ní màá lò.
Òun la fẹ́ lò.
Kódà ẹ bàbá fìdí ọkàn tí wọ́n ń ṣe ìrẹ̀wẹ̀sì bá ti ọkàn wọn ń ṣàárẹ̀ tí wọ́n tún wà nínú ipò yìí, ẹ bàbá, kí wá ní àmọ̀ràn yín fún àwọn kan bẹ́ẹ̀?
Olóòtú.
Bàbá wòlíì.
Ló já wá sórí ẹ̀rọ tẹlifíṣàn.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ló yẹ ká fọn rere káàkiri. Gbogbo ẹni tó wà nínú ìdààmú yìí, gbogbo ẹni tó wà nínú ipò yìí,
tí ìgbìyànjú tó ń jà bá rẹ̀.
Òun ní ọ̀nà àbáyọ. Jésù máa tú ọ sílẹ̀, á tú ìdílé rẹ sílẹ̀, á tú ògo rẹ sílẹ̀.
Ọ̀dà mo ti rántí, mo fẹ́ràn tó nọ́mbà ní àpè bàbá wòlíì sí èèyàn lẹ́yìn tí ìwé bá ti ṣe bẹ́ẹ̀ tí a bá ti fi wọ́n lẹ̀ báyìí: 08034738793, 08034738793 nọ́mbà tí ẹ máa pè bàbá wòlíì sí. Tó bàbá, àkíyà ni àmọ̀ràn tẹ́ni fún wa ní ọ̀sẹ̀ yìí kó tó di pé a máa fi òní ṣe lọ? Kí làmọ̀ràn, bàbá wòlíì?
Ilé tó lọ o. Ilé tó lọ.
Àdìtú ọ̀rọ̀ ni, bàbá.
Bẹ́ẹ̀ ni wọ́n ti wò kó pẹ́ tó nínú ọjà.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Adarí sílẹ̀.
Abẹ́lé rẹ̀.
Ní ìmọ̀ bóyá ó múra àti lọ. Ilé tó lọ, ìjọba Ọlọ́run ò ní pẹ́ dé. Jésù Olùgbàlà ò ní pẹ́ dé o.
Kábíyèsí.
Ó ti múra, gbogbo nǹkan tó àsọtẹ́lẹ̀ ti ṣe tán tó náà, múra sílẹ̀ lórúkọ Jésù. Olúwa mú ọ délé o.
Àmín. Bàbá, látàrí àwọn tí wọ́n wà nínú ipò yìí tí ogun ń jà wọ́n, tí ìjọba tó ti jà ọmọ wọn, tí àti tí wọ́n náà bẹ́ẹ̀ àti kúrò nínú ogun, bàbá wòlíì, ẹlẹ́kọ̀ọ́ bá ń fi àǹfààní kan máa ń fi sóyè fún irú ọkàn wọn kan bẹ́ẹ̀.
Gbogbo ọkàn tó wà nínú ìpòrúru, gbogbo ọkàn tí ẹ̀gbin ń ja bàbá, tó ń ja màmá, tó tún ń ja ọmọ, látòní lọ, àánú Ọlọ́run kó parẹ́.
Àmín.
Kó parẹ́ lórí rẹ̀.
Àmín.
Kó parẹ́ lórí àwọn.
Àmín.
Kó parẹ́ lórí iṣẹ́.
Àmín.
Gbogbo májẹ̀mú ẹ̀gbin ìran ìran, ó yá, dáná.
Àmín.
Bẹ́ẹ̀ lórí rẹ̀.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àwọn ọ̀rẹ́ kí n bí bàbá ní ìbéèrè, àmọ́ ọjọ́ wa ti lọ. Wọ́n ti bẹ̀rẹ̀ pé ẹ̀gbọ́n ìgbà gbogbo nǹkan ní ṣe rárá yàn àti pé kò ní ìpèrè náà ti máa ń wáyé, àmọ́ bàbá, ọjọ́ wa ti lọ. Ó dà, ẹ̀yìn ará ilé, àpọ̀lẹ̀ ń jọmọ́jọ olómìnira Mike ẹ̀rí kòtò tèmi tí ìwé yín pè ní Mike Wonder nípa bàbá wòlíì lọ́kọ̀ rẹ̀ kágbére fún bàbá lọ́kọ̀ akéde tí wọ́n fi ń dágbére fún ọ pé ní ọtún ìjọ mẹ́jọ àpàdé, ó dàbọ̀.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakùn ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, Star Times channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.